Yẹ ká àti gbọ́, àti gbọ́ o, ẹ má fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ́. Àti gbọ́, àti gbọ́ o, ẹ má fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀.
Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà fárígá látàrí ebi, ìyà, ìṣẹ́ àti ọ̀wọ́ngógó tó ń fín orílẹ̀-èdè Nàìjíríà lápè. Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ọ̀hún sọ wípé àwọn ò lè faradà á mọ́ ní bí nǹkan ṣe ń gbówó lórí lójoojúmọ́ tí kò sì sí àlékún owó oṣù wọn gẹ́gẹ́ bí ìjọba ṣe ṣèlérí. Bó tilẹ̀ jẹ́ wípé ààrẹ orílẹ̀-èdè yìí, Bọ́lá Ahmed Tinubu, àti ẹni tó jẹ́ alákòóso fẹ́ka ètò ìdájọ́ lórílẹ̀-èdè yìí, Lateef Fagbemi, ń dún mọ̀húrú mọ̀húrú mọ́ àwọn òṣìṣẹ́ náà láti jáwọ́ nínú gígùnlé ìfẹ̀hónúhàn. Bákan náà nílé-ẹjọ́ sọ wípé ó jẹ́ ohun tí kò bá òfin mu láti gùnlé ìfẹ̀hónúhàn tí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ọ̀hún pinnu láti gùnlé láàárín ọjọ́ 2. Síbẹ̀ èyí kò dá àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ọ̀hún lọ́wọ́ kọ́ látàrí bí wọ́n ṣe péjú pésẹ̀ bìbà sí olú ilé ẹgbẹ́ òṣìṣẹ́ tó wà ní ìpínlẹ̀ Ògùn láti kórajọpọ̀ bẹ̀rẹ̀ ìfẹ̀hónúhàn náà.
No one in any authority will have the right or permission to suppress or subvert the will of the masses and of the greatest Nigerian people. They promised so much. They promised and they acted as if they understood our problems and as if they have solutions to the many problems confronting the Nigerian masses. They start their campaign with renewed hope. But what we have come to see today is nothing but renewed poverty. It's nothing but enslavement. It's nothing but hopelessness. And of the greatest Nigerian people. And of the greatest Nigerian people. They promised to fight corruption, but we have been seeing corporate looting under an acclaimed incorruptible government. And of the greatest Nigerian people. Nigerians are dying. Cost of commodities have gone up. They have been gambling here and there. We don't even know where we will be out of this mess. They are not speaking, but speaking to themselves alone. We are tired of a tyrannic government. We are tired of a government that does not have hope for the people.
Ṣáájú ni wọ́n ti ń kọ àwọn orin lóríṣiríṣi léyìí tí wọ́n fi ń sọ kòbákùngbé ọ̀rọ̀ ṣọwọ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí bí ìṣàkóso rẹ̀ ṣe ń ni ará ìlú àti àwọn òṣìṣẹ́ lápapọ̀.
Àti gbọ́, àti gbọ́ o, ẹ má fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ́. Àti gbọ́, àti gbọ́ o, ẹ má fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀.
Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀kan lára ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ tó jẹ́ TUC ni wọ́n ti yọwọ́yọsẹ̀ wọn kúrò nínú ìfẹ̀hónúhàn náà wípé àwọn kò faramọ́, tí wọ́n sì ń rawọ́ ẹ̀bẹ̀ wípé kí àwọn èèyàn ní sùúrù láti fún ààrẹ ní ìgbà díẹ̀ láti ṣe àwọn àtúnṣe èyí tí ó mú kí ara máa ni àwọn ará ìlú.
Ṣùgbọ́n èyí tá a wá ń rí ní àkókò yìí, ó fẹ́ dàgbà pé ìnira yẹn ti wá ń pọ̀ jù. Béèyàn bá lọ ilé ìwòsàn ńsìn, ó di pé wọn ò lè rògùn. Ẹ̀mí ń bọ́ lọ́tún, ẹ̀mí ń bọ́ lọ́sì lórí torí pé à ń ṣe ìjọba bí a ṣe wò pé kò ṣe yẹ kí wọ́n máa ṣe. Ẹ̀ a ní kí wọ́n wá wọ̀rọ̀ kọ̀ọ̀kan kó fi ṣe àdá. Àwọn nǹkan kan dẹ̀ wà táwọn òṣìṣẹ́ náà tí wọ́n ti gbé síwájú ìjọba àpapọ̀ pé ẹ fi kún owó oṣù wọn o, bẹ́ẹ̀ bá fi kún oṣù wọn, ẹ jẹ́ kí security tó dágájá, ẹ jẹ́ kó wà ní orílẹ̀-èdè wa. Ẹ kó ní kálukú lè lọ sóko. Ọlọ́run dìde, ó fún wa nílẹ̀ tó dáa, ṣùgbọ́n èwo ní ká lọ sóko kí ó má sí security, kó má sí ààbò tó péye? Gbogbo eléyìí náà là ń béèrè lọ́wọ́ ìjọba pé kí wọ́n ṣe nǹkan tí ó tọ́ àti tó yẹ. A fẹ́ kí ìjọba àpapọ̀ àtàwọn ìjọba tó wà ní ìpínlẹ̀ àtàwọn gbogbo ìjọ àwọn tó jẹ́ aláṣẹ orílẹ̀-èdè wa kí wọ́n wá wọ̀rọ̀ kọ̀ọ̀kan fi ṣàdá láti rí i pé ìyà tí àwọn òṣìṣẹ́ àtàwọn aráàlú tí wọ́n ń jẹ kí ó dẹ́kun.
Lára àwọn nǹkan Tí àwọn òṣìṣẹ́ náà tí wọ́n ń pè fún ni ṣíṣe àwọn ìlànà tó máa mú ara dẹ àwọn ará ìlú, pípèsè oúnjẹ lọ́pọ̀ yanturu àti wíwá ìyanjú sí owó epo tó gbẹnu sókè gegege. Wọ́n sọ wípé bí ààrẹ kò bá wá nǹkan ṣe sí bí ìlú ṣe le koko yìí, àfàìmọ̀ kí omi kó má tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu o, nítorí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ò ṣetán láti gbà á láàbọ̀, ìyẹn tí ìjọba náà bá sọ pé àwọn ò ní wọ́n kún. Ìfẹ̀hónúhàn ẹgbẹ́ òṣìṣẹ́ ọ̀hún ni yóò wáyé fún ọjọ́ 2 gbáko bẹ̀rẹ̀ láti ọjọ́ 17 àti ọjọ́ 18 oṣù kejì ọdún yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé láti ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.